Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n.
Purchase your tracks today.
Èdìdí ni òye, ah, èdìdí ni òye. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni òye, fẹ́ni tó bá fi fún.
Mr. Zion.
Orí ni, orí ni, orí ni o, orí ni, orí ni o, orí ni, orí ni òye. Gbálà kórè kò mí o à, ee, aya bí ìyá mi. Final whistle popopo, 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 final whistle popopo. Ó jọ bí òwe. Ayé mi ni, ìfẹ́ mi ni, ẹnì kejì mi ni, olómi ni, ìyá ara mi. Bójò bára bórun bá ràn, àjọ ń lọ ni.
Purchase your tracks today.
Bójò bá rọ̀ bórun bá ràn, àjọ ń lọ ni. Èṣù onílé yà wá o, èèyàn onílé yà wá o.
Mr. Zion.
Ó dọjọ́ ògbó wa. Tẹ́ni tẹ́ni èkìsà níta tán aya mi, ìwọ ló ní mí. Akèrègbè fẹ́mi tó bẹ nínú ọkàn rẹ o, má ṣe jẹ́ kó fọ́ o, má jẹ́ kó di tẹnì kankan rárá o.
Purchase your tracks today.
Olómi ní ayé mi ni òye.
Ìjẹ́rìí alẹ́ ní ìjẹ́rìí àkìyámọ̀ náà. Kìyámọ̀ bò. Àwọn olórí tí mo lọ sọ fẹ́ tó kìyámọ̀. Guy, don't confuse me, mo ti sọ fún ẹ, mo sọ fún ẹ. Mo ráyè, mo sọ fún bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ náà. Ok, ọmọ kan ló ṣe ni pé ó ti yé mi, òun bínú lọ́wọ́, òun náà dẹ̀ wà confused. Mo kàn wá dá fóònù padà fún ẹ, jẹ́ kí mi máa lọ.
Ọ̀gá ìjọba jókòó síbẹ̀, ìjọba ló ń lọ. Sọ fẹ́ pé mò ń bẹ ṣeré ni. Wá, ẹyẹ náà lè bónílé jẹ, kó bónílé mu, kó dọjọ́ òkú ẹ̀ kò yẹ rí o. Ẹjọ́ ń lọ ni.
Ẹ má jẹ́ àjọ lọ, ẹjọ́ ẹ má jẹ́ àjọ lọ.
Ok.
Yes! Yes! Ah! Ah!
O ṣe, o ṣe Ìyìnọlá, o ṣe tó gbà mí lọ́wọ́ kú. Mi ò mọ̀ kan tó ṣe díẹ̀ yìí. Mo ráyè òde ń ṣe báyìí tẹ́lẹ̀.
Mi ní kí wọ́n ló kí ló ṣe fún náà.
Hello babe, kí ló ṣẹlẹ̀? Ah, farabalẹ̀ explain fún mi náà, kí ló dé?
Jọ, explanation wo ló tún fẹ́ tó ju èyí tí mo ti ń sọ látẹ̀kan lọ? Akínọlá kúrò níbí, ó parọ́ fún mi, ó lóun fẹ́ lọ dá fóònù padà fún Desmond. Bí mo pé ọ̀dọ̀ ẹ ló wà, ṣùgbọ́n pé ọ̀dọ̀ ẹ l'Akínọlá wà.
Akin lọ́dọ̀ tèmi? Ah, ah. Báwo l'Akin ṣe máa wà lọ́dọ̀ mi? Akin máa wà lẹ́nà, ọkọ wà lọ́dọ̀ rẹ̀.
Ok, ó fi pé mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ àbí?
Ó lè farabalẹ̀, Akin báwo lọ́dọ̀ Akin kẹ̀?
Ah, má worry, mo tún ń pè, kò gbé call. Ìwọ ló ní kó má pick call mi àbí? Sórí nǹkan tí mo máa ṣe fún ẹ̀yin méjèèjì, nǹkan tí mo máa fi ojú yín rí.
Wo, tó bá mọ̀ pé òun lọ́rọ̀ gì tó fẹ́ bá mi sọ abẹ́, ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Hello? Hello? Bíbí ó já mi dànù ni o. Ha, wàláyé, ọkàn gbogbo yín ò ní balẹ̀.
Ìwọ àti tatú nìyẹn.
Ìyàwó Akin ni náà. Ọlọ́kan wà lọ́dọ̀ mi. Mo ṣáà notice láti gbàtà ti wà nínú hall yẹn ló ti fojú burúkú wò mí. Ó ṣáà ń wò mí, ó ń ṣe sọ́ọ̀mù àbọ̀. Èmi kò wò pé ah, normal kinní náà. So ó tún wá ń pè mí sí pé ọkàn wà lọ́dọ̀ mi.
Ìyẹn lágbára o.
Hey, Gbà mí kò dé máa wò mí ìfẹ́ lọ síbi wedding náà o, mi ìfẹ́ lọ rárá àti rárá ni, àmọ́ ní kankan tó jẹ́ kí n lọ. Ìwọ ọ̀rẹ́ mi, má bínú jọ torí Ọlọ́run, a ní lè lọ síbi tá à ń lọ yìí. Mo ní láti délé jọ torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀rẹ̀.
Àwa pẹ̀lú gbogbo ìdá mi dúró látàárọ̀.
Ọ̀rẹ́ mi, má bínú jọ torí Ọlọ́run, mo ní láti délé nísinsìnyí. Nǹkan kan ṣẹlẹ̀ lẹ́ni ọjọ́ wedding, mo ní láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ jọ torí Ọlọ́run.
Final whistle popopo. Final whistle popopo. Final whistle.
Ọmọ kò ní pé wọlé dẹ̀ mú bọ̀ dání mi.
Èdè rèé.
Ẹ mọ́ra yín.
Sá ẹ má.
Are you mad or something?
Ah, ó serious.
Ṣé ó jẹ́ kó mo bá ẹ méjì ṣe rí àbí? Ó dà ìkórè yín ó pè.
No, ní èdè lélẹ̀ alẹ́ ọjọ́ wedding èdè rèé. Bọ́dọ̀ mo kọ́ ṣẹlẹ̀ ní pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò dáa kí aráàta máa dá sí, ẹ jẹ́ kí mi máa lọ.
Báwo ni ṣe ó wà ókè ṣá? Bẹ́ẹ̀ báwo ni ìwọ.
There's a problem.
Ìwọ Akin. So, ó rò pé nǹkan tó ṣe ní ọ̀hún àbí?
Final whistle popopo. Final whistle popopo. Final whistle.
Bọ̀bọ̀, nǹkan tí mo bẹ́ẹ̀ sọ kọ́ nìyẹn. I no dey collect stick o.
Why?
Bẹ́ẹ̀ sọ ni kò máa ń na make you dey answer me put.
Wá, kí ló ń ṣe tó ń fún mi latitude?
Oga wa no go give you attitude now. Mo ń bẹ́ẹ̀ sọ nǹkan, you never answer me, o ń sọ fún mi pé I dey give you attitude. Ẹ̀dẹ̀ fire side àṣírí. Who dey follow you play?
Akin, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé nítorí ọ̀rọ̀ tá à ń discuss ló fi ń fún mi latitude ni?
Ẹ ṣé kò tó torí ni?
Ẹ mo dé sọ fún ẹ pé gbà lọ́wọ́ mi.
Bọ̀bọ̀, fèrè lẹ̀.
Gba stick lọ́wọ́ mi ká play.
Bọ̀bọ̀, fèrè lẹ̀, fèrè lẹ̀, answer me first. I dey talk something, I dey tell you something, answer me first.
Mo dẹ̀ sọ fún ẹ pé kò fi mí lẹ̀, fi mí lẹ̀ náà, jẹ́ kí n decide fúnra mi. Torí mi mo níkùn mi, bóyá mo yó, bóyá mo yó, kòkò ẹ, ọ̀dọ̀ mi ṣáà ló wà, fi mí lẹ̀, fi mí lẹ̀, I no like am. Gba stick lọ́wọ́ mi kò play nǹkan tó máa play. Gbà, play nǹkan tó máa play.
Bọ̀bọ̀, I no dey playing mood sef. Wá, kí ló ń ṣe ẹ́ náà, Desmond? Ah, ṣé o tí wọ́n fẹ́ sáré mọ̀ ìyá ọ̀ṣọ́dọ̀ṣọ́ lọ ni? Ah, ṣùgbọ́n aṣé wọn lọ kọ́kọ́ mọ ọmọ ìyá bẹ́ẹ̀ ni mo kọ́kọ́ mọ̀? No be me introduce this babe to you? Wá bọ̀bọ̀, nínú ẹlá là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí o. I no bring am come make you take do tana na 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 Mario pé bí ni mo máa kú sí. Eh, eh. I say make you come do chop mouth. Ìgbà ìpọ́njú ni mo mú wá fún ẹ. I realize say you and Morayo na dey get issue as at that time. And my guy head don full. The only way wey I fit take chill you out, wey I fit take make you feel good, na make I carry another kele come give you. Òun ni mo ṣe gbé Níní wá because I know say na Níní perfect for the job so. Ṣé you understand? Gbogbo mẹ́sẹ̀ bí ni pé okay, fọmọ yìí kò fi step down, tó bá fi step down tán, wàá lè fún lówó, ó dẹ̀ máa bá tiẹ̀ lọ and you go focus back on Morayo. Òde afẹ́ ah ah, kí ló ń ṣe?
Ok, pẹ̀lú gbogbo speech tó gbé kalẹ̀ báyìí, kí ni ìwọ wá rò, kí ló suggest pé kí n ṣe?
Bọ̀bọ̀, my suggestion is that Níníọlá na pasapasa. Wàá ṣé o mọ Níníọlá ni? Olóṣó ghetto. Ah, ògo olóṣó. Bàbá wọn funny o. I don't know whether you no dey use your sensitivity, bóyá fuse kan ti burn lórí ẹni tí ò ṣiṣẹ́ dáadáa mọ́. Ọjọ́ tí mo introduce ẹ sí ẹ, I dey use style dey tell you say ọmọ yìí ó ti rókun, ó ti rọ́ṣà, eléyìí ti wẹ odò, kò sódò tí ò ti làjà. Bọ̀bọ̀, báwo ló yín ṣe gan sef? Ṣó máa ń pàdé ẹ ni? Kò mọ̀ pé jí kànga, jílẹ̀kẹ́ kànga. Ah ah, bọ̀bọ̀, ṣó fọ́ ìwọ mi ò lè gbà kó fi ọmọ yìí. Make she dey go, settle am, make she comot, kó dey focus lórí Morayo because Morayo wey me I know na calm girl now. Kò sí àwọn àtẹnugan jà, you understand? So táwọn àtẹnudí bá ti ń jà, wetin happen? Ẹ ti ní issue nìyẹn, focus down, make Nini comot, no be better girl.
Akin, ṣé wàá fẹ́ gbọ́ nǹkan tẹ́mi fẹ́ ṣe? Nítorí lọ́wọ́ bá ṣe wà báyìí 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 báyìí, èmi ni mo ní àwọn méjèèjì. Nǹkan tẹ́mi fẹ́ ṣe ní ìsìn ni wípé Moráyọ̀ máa ṣèwé fún, ó máa máa travel. So anytime tẹ́mi náà bá need vacation, máa lọ pàdé ẹ̀, ó máa wà gẹ́gẹ́ bí a side chick. But then ṣé wàá rí Níní? Níní máa máa handle properties mi. So màá ìyẹn màá fi jẹ́ kó wà busy so that every time ó máa wà nítòsí at my beck and call. Níní máa máa control properties mi. Nǹkan tẹ́mi fẹ́ ṣe nìyẹn.
Láyé kò pọ̀, ajé kò possible.
Ó pọ̀.
Bọ̀bọ̀, lójú ẹ̀mí nìkan sọ kò possible. Bọ̀bọ̀, I dey tell you something, kò possible. Ẹ bọ̀bọ̀, wà aṣọ forí ẹ̀ gba parọ́ ni. Ah, kí ló ń ṣe náà? Ọmọ tó yẹ pé you don see everywhere. Ọmọ má ro, má ro rárá rárá rárá. Mo sọ pé kànga lè yan sẹ, ó do níṣẹ́, kò ń ṣe nǹkan tó lè lajà. Àánú náà, kí ló ṣe bọ̀bọ̀? Tó bá jẹ́ pé ó ṣe nǹkan kan sí ẹ lára ni, èmi as your guy, I no go let am happen. Ah, whether by fire or by force, ó lè fẹ́ Níní.
Akin.
Morayo is the way and na him I endorse, na him I support.
Akin.
I say we no be friends again. O lè fẹ́ Morayo, àwọn ò lè fẹ́ Níní ọlá sẹ̀.
Kò possible.
Ọ̀rẹ́ la jẹ́ náà, ṣe bá advice ló máa advice mi, ṣé wọ́n ló máa bá mi decide ni? Kí ló ṣe?
Àwọn bọ̀bọ̀, ṣé o ṣeré ni? Wo, anyways, sọ́dà pé obi tó ṣe Kó kí ni mo jẹ́ relax, owó olè fi ọmọ ẹ̀ ní mo sọ fún ẹ.
Olómi ní. Ayé mi ni.
Ah, ok, tó bá jẹ́ yẹn, nǹkan tó ṣe ni pé lóòótọ́ lóòótọ́ mo sọ. Torí ẹni tó bá parọ́ máa jalè, you understand? But so mi ò parọ́. But the thing is, mo ti mutí lọ́jọ́ yẹn. Yes, mo ti mutí náà, ó kó tó di pé bá sí di snooker, mo ti mutí, ọ̀rọ̀ lọ́tí lásán ni kò yẹ ká máa kà á kún.
Ah, mutí lọ́jọ́ yẹn.
Èmi mutí.
Ìwọ sọ lọ́jọ́ ẹnu tí ẹ ṣe bí parrot pé ẹ ògo olóṣò ghetto, ìwà ghetto yẹn gangan báyìí màá wá fi wọ̀n ẹ́ lẹ́nu, máa pẹ́ yín méjèèjì dànù.
Ó mọ̀ pé ọjọ́ yẹn mo sọ fún ẹ pé gbogbo nǹkan tí Akin sọ.
Gbogbo ẹrẹ sọ, gbogbo ẹrẹ sọ. Are you mad? I mean love ẹ.
Mo ti ṣẹ̀rìn láyé mi.
Ok, lójú ara ẹ sìn yóò fi ipò tí níyàwó àbí. Èmi ò fẹ́ o. Ọmọ eléko lèmi, máa fọ́ ikọ̀ mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Mo sọ fún un, àbí? Sorry, no.
Are you?
Ẹnu mi ni sórí.
Ṣé kí n kó fọ̀tí fún ẹ ṣó wà ókè ṣá? Well, anyways, èmi ò bẹ ní issue o. Ìwọ ni wedding ń ṣe, o dẹ̀ ti ṣe wedding. So rí nǹkan wẹ̀ yẹn, o máa mú lọ sọ́run kòkò mi. Nǹkan tí mo ní ìdẹ fún, o ti ṣe fún mi. Òun ni document tó sign ní alẹ́ yìí. Fún di èyí, ẹ̀yin méjèèjì, say your last prayer.
Ẹ má jẹ́ kí n ṣe last prayer.
One, two.
Final whistle popopo, final whistle popopo.
Kí ló dé tí o sọ fún mi pé ọlọ́pàá ni ẹ́ nígbà tèmi àti ẹ mọ́ra? Bóyá wà tí ẹ lè bá mi fọwọ́ òfin mú gbogbo àwọn ọkùnrin tó dá mi lóró.
Èmi mọ̀ pé nǹkan kan ń gbénú ẹ̀, àmọ́ mi ì rò sí ẹ rárá. Láti gbà tá ti dé láti wedding tí Desmond tó ti fi receive call pé òun máa kú, láti gbà yẹn lára ti ń fún mi. Kò pẹ́ sí ni Florence pè mí tó lóun rí ọkọ Akínọlá, ó ní ọ̀dọ̀ Desmond ló dágbére. Ẹ Níníọlá, Obama jẹ́wọ́ rárá àti rárá ni, ó really disappoint mi gan ni.
Young lady, ṣòṣì láwọn nǹkan míì tó fẹ́ sọ?
Final whistle popopo, final whistle popopo.
Hello, kí ló ń sọ? Kí ló ń sọ? Níní wo? Wọ́n mú Níní. Kí ló ṣẹlẹ̀? Ọkọ ẹ̀? Ẹ̀ẹ́n. Okay, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. All right. Ah, ọmọ. Wọ́n mú Níní kẹ̀. Ah, ọkà ti fó lélẹ́yìí o. Eh? Mo dẹ̀ sọ o, mo dẹ̀ sọ o, mo dẹ̀ sọ o. Ah, mi gan save báyìí nìyẹn.
Ìfẹ́ mi Ẹnì kejì mi ní olómi ní ìyá ara mi.
Deborah, kí ló ṣẹlẹ̀ tó ní kí n rí yín ní yàrá yín kí mi tó lọ sùn?
Kò kúkú sí, mo kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Yes.
Ẹ jọ̀ọ́, irú àwọn oògùn wo ló máa fi ń ṣẹ́yún?
What sort of a question is that? Oògùn tó ń fi ń ṣẹ́yún. Ẹ bóyá torí pé mi ò ṣẹ́yún rí láyé mi, so kò jẹ́ kí mo oògùn kan tó fi ń ṣẹ́yún. Owó ló lóyún nínú àwọn ọ̀rẹ́, àbí ṣé wọ́n fúnra ẹ ló ti lóyún?
Mi ò kúkú lóyún. Sister mi ló lóyún, wọ́n dẹ̀ fẹ́ ṣe.
Debbie.
'Cause mo gbọ́ tán sọ lórí fóònù lọ́sàn-án yìí pé irú àwọn oògùn wo ló máa fi ń ṣẹ́yún. Then wọ́n tiẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ pharmacist, èmi mo stop wọn.
Debbie.
Debbie wo ló ń pariwo? Jọládé, o ti lóyún. Nice one. Àfìgbà tó gbá bọ́ọ̀lù wọ goal. Léni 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 léni. Debbie, ni mo ṣe pé àwọn ọ̀rẹ́, mo pe Rónkẹ́ àti Tina, ni mò ń kìlọ̀ fún wípé kán fi ọmọ mi lọ́rùn sílẹ̀, kán má bá mi ba ayé ẹ̀jẹ̀ tán pátápátá. So gbogbo runs yín tẹ̀ ń ṣe, Gbogbo òṣì tí gbogbo yín ń ṣe káàkiri torí pàṣírí tiẹ̀ ò tú. Ibi tó fẹ́ end ìrìn àjò tiẹ̀ sí ni. Ó ti ṣe exam, ó ti gba result.
Mummy, má dá lóhùn, ò lóyún. Mo kàn ń receive call lásán ni o. Mi ò lóyún, ẹ má dá lóhùn.
So ìkókó ni kò mọ nǹkan tó ń sọ àbí? Mo bí ẹni ìkókó ni àbúrò ẹ kò mọ nǹkan tó ń sọ.
Mummy, ṣebí dókítà ni daddy, tó bá ti dé ẹ jẹ́ á lọ fún test. Kẹ wá wò bóyá mò ń parọ́ àbí mò ń sòótọ́.
Debbie.
Ṣé máa lọ fún test abẹ́ lọ?
Jọládé, ó ti lóyún àbó ti lóyún?
Mummy, mi ò lóyún.
Ah ah. Ah ah. Mummy, mo mọ ẹni tó lóyún o. Múlà. Múlà ló lóyún.
Múlà, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn tout tẹ ní pé ẹ fẹ́ rí ládùúgbò nílé wa mọ́.
Ní Jọládé lóyún fún. Sọ̀rọ̀.
Mummy, má dá lóró ló ń pa.
Jọládé.
Má.
Ó wà òkè. Ó mọ nǹkan tí mo máa sọ fún ẹ. Ọmọ má pa mí, ọmọ má pa mí. Sórí o ti bá ìgbésí ayé ẹ débi ọmọ má pa rẹ̀. Èmi ò bẹ́ pé kó má ṣẹ́yún o. Tó o bá kú o lọ sọ́run mi, ọ̀run ẹ ló lọ. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mi kọ́ ni mo pa ẹ́. Inú mi dẹ̀ dùn pé bàbá ẹ náà mọ̀rú ọmọ tó jẹ́. Sórí mi ì dẹ̀ ní yá ahọ́n kún ahọ́n mi láti fi bá ọmọ kankan sọ̀rọ̀. Mi ì dẹ̀ ní fi nǹkan bá ń o. Níwọ̀n ìgbà tẹ́mi ò pàyà mi, tí mi dẹ̀ ní àwọn òbí mi lára, ọmọ kankan ò lè pa mí. Ó ò lè pa mí o. Alágẹmọ tèmi ó sì bímọ ẹ̀ tán. Ibi tó bá wùn ẹ́ kó jó dé, ó mọ̀ jó, ó mọ̀ jó, ó kù sọ́wọ́ ẹ̀. Bó bá ṣe wù ẹ́ ni kó ṣe ṣègbésí ayé ẹ̀. Èmi ò bẹ́ jiyàn o. Ìwọ ọmọ odidi medical doctor. Èyí ìwé ò rí kà yanjú. Èyí iṣẹ́ ò rí kọ́. Àfihàn òṣì lẹ́sẹ̀ yìí náà ni bí akọ ajá. Ibi tó bá ti wù ẹ́ báyìí, òun ni kó bá rìn àjò ayé ẹ dé. Alágẹmọ tèmi ti bímọ ẹ̀ náà. Nígbà tí bàbá ẹ bá dé, ẹ jọ máa yanjú ẹ.
Mummy, daddy ò gbọ́dọ̀ kú.
Ẹ́ kí ni ká wá ṣe sí i? Ṣé kí mo lọ ṣẹ́yún ni? Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa yanjú ẹ̀. Tèmi ni wípé èyí tó fi gbẹ̀yìn ìrìn àjò ìgbésí ayé ẹ̀ yìí ó dáa.
Mummy, má dá lóhùn, mi ò lóyún, irọ́ ló ń pa o.
Sórí tí o bá gbé gbogbo ẹnu ẹ sàn tí mo bá bú ẹ mọ́ ibẹ̀ yẹn, mo fi Ọlọ́run ṣẹ̀rí fún ẹ, wọ́n kọ́ ló máa mí.
Nǹkan tó ń dùn mí ju ẹ.
Tí n bá bú ẹ mọ́ bẹ̀ yẹn, ìwọ kọ́ ló máa mí.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mummy, má bínú o.
Mummy, ó dàárọ̀ mà.
Àjí pé o.
Purchase your tracks today.
Hello ọ̀rẹ́, báwo ni?
Dr. Fabi, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọmọdé yìí ò fẹ́ yé mi o.
Ah, Jọládé, kí ló tún ṣe fún ẹ this time?
Ó mà ṣe. Níṣe ló sọ fún mi pé òun lóyún, òun dẹ̀ máa ṣẹ̀.
Ah, Jọládé lóyún. I mean, kí ló tún sọmọ ẹ̀ sí gbogbo wàhálà ẹ̀ báyìí? Eh? I mean, it's uncalled for. Kí ló rí jẹ tó fẹ́ ṣẹ́yún?
Kò yé mi náà. Kò yé mi o, torí ẹ̀ ni mo ṣe pè ẹ́ o.
Ah, ọ̀rọ̀ yìí, oh, I mean, okay, nǹkan tí mo máa suggest ni pé, why don't you fly her abroad? I mean, with your reputation, mo fi pé kó fly her abroad because kó má lọ bójú ẹ jẹ́ ní country wa. I think that is the best thing. Kí ló feel?
Tí n bá fly her out, tó bá dọ̀hùn, oyún ta ní kó má ṣẹ́ ń bì, tó bá dọ̀hùn tó lọ ṣẹ́ ńkọ́?
Ó jẹ́ torí yẹn sọ. Anyway, ṣé o fi pé ká pàdé ní bar lálẹ́ ká lè sọ̀rọ̀ yìí further? Then màá appreciate ẹ̀ kí n bá lè pé Jọládé fúnra rẹ̀ kó wá rí mi. Ó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu dáadáa. Òun náà máa wá rí mi. Mo dẹ̀ sure ẹ̀ pé ó máa gbọ́ sí mi lẹ́nu.
Okay, it's alright. Alẹ́ àbí ní club? Eh, okay, màá rí ẹ.
Okay, ọ̀rẹ́. Má bínú ṣùgbọ́n kó fọkànbalẹ̀, huh? All right then, we'll talk later. All right.
Your tracks today.
Final whistle popopo. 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 Ó jọ bí òwe. Ayé mi ni.
Mo ti wà okay. Ṣé rí nǹkan tó ṣe mí lánàá yẹn kò ń ṣe nǹkan tó burú jù ní, mo kàn faint ni. Pàtó dẹ̀ ti rush mi sí hospital, mo sì wà okay. For now I'm very okay.
Olúwa ṣeun. Bọ̀ ẹ̀yin náà bùkù. Ẹ́ ó yẹ kẹ́yìn fọ́ọ̀mù àwọn ọlọ́pàá kó tó di pé gbé ìgbésẹ̀ yẹn. Ẹ́ tí kinní bá lọ pọ̀ jù báyìí lọ ńkọ́, kí la fẹ́ máa sọ?
Wọn ò lè sọ fọlọ́pàá torí kò sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí mi ò mọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wá ìbọn káàkiri, gbogbo ẹ̀ ni mo mọ̀. Mo ti ń train yín tipẹ́.
Officer Bímbọ́, ó má tọjọ́ mẹ́ta. Tábà ti rí yín ní base wa báyìí, mọ̀ kó ti ń ṣẹlẹ̀ nìyẹn, ó yá gbé wa débẹ̀, báwo lè gbóná já wa já wa, kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rọ̀ kan náà ló gbé mi wá sí ìbàyìí náà.
Officer Bímbọ́, àsìkáyé tó mọ̀jẹ̀, ẹ wo ẹ kọ́ relax ni, ẹ ká ṣe kí ni, ká ṣe fàájì, ká balẹ̀ jẹ́. Ẹ mọ̀ pé ojoojúmọ́ ni ọdún lọ́dọ̀ tí wọ́n ń báyìí, àwa máa ń be happy gan lójoojúmọ́ ni.
Bẹ́ẹ̀ni, àsìkò fàájì ò tí yọ ń sìn, a sì máa ṣe fàájì, ó máa sún wa gan ni. Ẹ má worry, tí ò bá sẹ́yìn informant wa kò sáwà. 100, má worry.
Bẹ́ẹ̀ ni lóòótọ́, kí n gbẹ àáké lọ́wọ́ ẹ̀ kí n fi kéèké sóríṣẹ́ sí àdìdá wa ń ṣe yìí, a lè fi gbogbo iṣẹ́ tẹ̀yìn ṣe yìí o. Ọ̀gá ni kí wọ́n láwùjọ àpáta, alágbára dẹ̀ ní iyọ̀ láwùjọ yẹpẹ̀. Ṣé kí n má tàn ẹ́ jẹ? Adìyẹ wa ńlá àgbo yẹn ni ò jẹ́ ká mọ̀ kí lẹ́ni fún wa.
Ìpè wọn ni mo gbà láàárọ̀ yìí, torí ẹ̀ mo ṣe wá.
Bẹ́ẹ̀ ni, ó ní lady kan tó wá sọ́dọ̀ wa, ó wá gba ìbọn, àmọ́ a fún ní ọta, ìbọn nìkan la fún.
Okay.
Bọ́ bó ṣe wá wá yẹn, afurasí àrí pé kò tó wá gba ìbọn yẹn fún, ó fẹ́ fi ṣe nǹkan tó dáa ni, òun ló fà á tá a fi pè é.
Báwo lẹni yẹn ṣe rí? Ẹ fún mi ní description ẹ̀, báwo ló ṣe rí?
Sure, ó yẹ kẹ́ jẹ́rìí wa náà. Ṣé you don't trust us again? A fún lẹ́rù lóòótọ́, a mẹ́rù fún, a dẹ̀ trace ẹ̀, àbọ̀ lè fún yàn lóúnjẹ ká má fògùn ìyàgbẹ́ sí.
Good.
100.
Kò sí wàhálà, ẹ a máa ṣiṣẹ́ lé lórí, kò sí wàhálà. So a wá lè ṣe fàájì báyìí, kò sí wàhálà, ẹ jẹ́ kí fàájì máa ṣàn. Báàmà.
Ọ̀ kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Mo ṣe nítara ìfẹ́ ni. Desmond, èmi ni mo nífẹ̀ẹ́, Desmond ò nífẹ̀ẹ́ mi rárá.
Ẹ daddy, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín sẹ́. Ah. Daddy, ẹ wo, kí n má parọ́ fún yín, kò ń ṣe wípé mò ń reject nǹkan tẹ́ ń sọ ni o, mi bá yín mi argue. A ní kẹ́ fún mi time. No mo wà interested, but mi ò kàn lè fi Nàìjíríà lẹ̀ bẹ́ẹ̀ yẹn kí wọ́n máa sọ pé mo fẹ́ máa supervise properties abroad. Ẹ ṣáà mọ̀ pé ok, tí n bá wá fi Nàìjíríà lẹ̀, ta ló wá máa mójútó gbogbo properties tó wà ń bí? Ìyẹn ni mò ń bá yín náà, ẹ rò tèmi. Daddy, mi ò argue, honestly mi ò argue. Ẹ kò fún mi time díẹ̀. Ó dà daddy, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Màá pè yín, màá pè yín. Gbàrà wéwèé àbíwò la bọ̀rọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Babe, kí ni ìwà sí daddy ń fà?
Daddy ni pé kí n tètè kẹ́rù kí n máa bọ̀, pé èmi ni nìkan mo wà capable láti supervise àwọn real estate wọn, pé gbogbo ibẹ̀ yẹn wà profitable ju Nàìjíríà lọ. Ok, tí n bá wá kẹ́rù tí mo lọ, ta ló máa supervise àwọn tó wà ńlẹ̀ ń bí? Ìmọ̀ bí daddy ṣe ń ronú pàápàá.
Mi ì sure pé ó lè work bí daddy ṣe sọ yẹn.
Kò lè work.
Because èmi, I can't live without you. Ah, ó máa le díẹ̀ o. Ah.
Ta ló wá fẹ́ live without you tẹ́lẹ̀? Ṣé mi wá fẹ́ fi ẹ́ sílẹ̀ ni? Torí ẹ ni mo ṣe ń calculate pé tí n bá tiẹ̀ máa lọ, mo gbọ́dọ̀ lọ at the right time. Òun ni mo fi ń sọ fún wọn pé kó fún mi time díẹ̀, ń ṣe ló ń insist pé kí n máa bọ̀, kí n máa bọ̀. So àtọ́làtọ̀ gan-an mo lè máa, tí n bá tiẹ̀ máa lọ náà, the only option ni wípé bóyá màá kọ̀ máa yọ wá máa rí ẹ bóyá 2 months, màá lo 2 months pẹ̀lú ẹ, màá tún padà, màá lọ ṣe ti daddy, màá tún lo one month pẹ̀lú ẹ, àkọ́ máa mix ẹ bẹ́ẹ̀ yẹn, ṣó yé ẹ? Ẹ́ nǹkan tí màá ṣe nìyẹn.
But babe, kò lè dàbí.
Kó máa lọ, kó máa wá, even though kó wá, kó wá lo 5 months gan, kò lè dàbí pé ká jọ wà lójoojúmọ́ kí n máa rí ẹ. Ìwọ náà mọ̀ now. Ah, bedroom, kitchen, everything. Ṣé.
Ah, bedroom, kitchen, òótọ́ ni o. Gbà mí parlour. Ìwọ náà, wàhálà daddy ti pọ̀ jù.
Make ká ṣe fi ti daddy sẹ́gbẹ̀ẹ́ kan náà, ọmọ parí.
No, má jẹ́ ká fi ti daddy sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa disturb mi o.
So what are we going to do?
What we can do ni wípé nǹkan tí mo máa ṣe ń sìn, bóyá àwọn properties tó wà ní Nàìjíríà, mo lè fi yẹn keep ìwọ náà fúnra rẹ̀, màá fi keep ẹ busy, wàá máa supervise ẹ̀, so then wàá máa report fún mi, so a jọ máa ṣiṣẹ́ hand in hand. Màá wá fi yẹn travel, màá lọ ṣe ti daddy. So that way ìwọ gan wọ̀ ní mọ̀ ìgbà tí 1 month àti 2 months máa kọjá, so màá lè wá máa rí ẹ.
Service kìíní ẹ̀, ah, ó ṣe kókó because ah.
Ah, ìwọ náà mọ nǹkan tí mò ń sọ, mo gbọ́dọ̀ máa service, mo gbọ́dọ̀ máa service nítorí tí máa wo ti daddy pàápàá, tí máa compare pẹ̀lú gold tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, mo lè má lọ mọ́.
Yes now, ah. Stop jọ.
Kí n stop kí ni? Ṣèbí mo ń kún ni.
Ìwọ ló ní, ìwọ ló ní nǹkan, but ó fẹ́ jẹ pa, ó ti jẹ láàárọ̀, jẹ lọ́sàn-án, jẹ lálẹ́.
Mo ní nǹkan mi, àbí? Ẹ̀hún yẹn náà ni balance diet, jẹ láàárọ̀, jẹ lọ́sàn-án, jẹ. Ṣé mo lè bọ́ sábẹ́ duvet?
Ah ah, it's allowed.
Bọ́ sábẹ́ duvet. Ah! Ọlọ́run máa ṣeun.
Ìyàwó ọlọ́gbọ́n.
Èmi náà mọ̀. Ah, Mọ́ráyọ̀, o sọ fún mi pé ò ń bọ̀ ń bí náà.
Má bínú. Bọ̀dá Desmond, kí ló ṣẹlẹ̀? Inú ẹ̀ ò dùn.
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo?
Ṣé inú ẹ̀ ò dùn sí nǹkan tí mo sọ fún ẹ?
Mọ́ráyọ̀, kì í ṣe wípé inú mi ò dùn náà, ṣùgbọ́n ìwọ náà mọ plans wa. O mọ nǹkan tèmi, àdéhùn tèmi àti ẹ jọ ní wípé tó bá fẹ́ ní oyún, àsìkò tí mo fẹ́ kó ní oyún ni wípé kó ti wà nílé mi, mo ti fẹ́ ẹ. So oyún tó ní yìí, ó kàn máa bà plans wa jẹ́. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Bọ̀dá Desmond, lọ́jọ́ wo, lóṣù wo, nígbà wo gangan ló fẹ́ fẹ́ mi sílé?
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀.
Yes.
Má jẹ́ kẹ́rù bà ẹ́. Ṣùgbọ́n màá fẹ́ ẹ sílé. Nítorí gbogbo eré tí mò ń sá káàkiri yìí, nítorí títí ẹ náà ni, kí ọjọ́ ọ̀la wa kó lè dáa. Mi ì fẹ́ kó suffer rárá, tó fi ọkàn balẹ̀. Màá fẹ́ ẹ, mo dẹ̀ máa fẹ́ ẹ sílé ni. Ṣùgbọ́n mi.
Desmond, are you sure?
I'm sure, I'm sure. Mi ò lè fẹ́ lòmíì. Ìwọ nìkan ni mo love.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò
Àní nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí wa, okay? Okay? I can't live my life without you.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Yeah, Sister Mọ́ráyọ̀, mo rí pé gbogbo nǹkan tí mo bá yín sọ lọ́fíìsì, mo mọ̀ pé ẹ gbọ́. So in fact, torí ẹ̀ ni mo ṣe tún invite yín wá síbí. And then again, I just have to counsel you a little so that ká sọ̀rọ̀, ká rub minds against abortion tẹ́ fẹ́ ṣe. Ṣé rí, as a matter of fact, I, as your family doctor, mo ní láti ṣe àlàyé fún yín dáadáa. Ṣé rí, ilé ọmọ yín kéré, and tẹ́ bá try láti ṣe oyún, ó lè gba nǹkan mi lọ. This is just a simple advice for you. Inú yín á dùn tẹ́ bá gbọ́. Yeah, for real.
Doctor, ẹ ṣé gan, mo dúpẹ́.
You're welcome.
Wọ́n á ní pé mi understand ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ti mọ ibi tẹ́ máa parí ẹ̀ sí. Ṣé rí, nílé ayé yìí, obìnrin tí ò bá náwó lọ́wọ́ tàbí tí ò fẹ́ gbajúmọ̀, ó lẹ̀rù abortion máa máa bà ọ́. Ẹ̀rù abortion ò bà èmi rárá. Ṣé ẹ dẹ̀ rí èmi àtọkọ mi, a ti jọ jókòó, a ti ṣe screenplay, a ti ṣe everything nípa ìrìnàjò ayé wa. Kò sígbà téèyàn ò lè bímọ. Agreement láàárín mi àtọkọ mi ni.
Wow.
You are just my family doctor. That doesn't mean pé kò lè máa fún mi láwọn advice tí ò jẹ́ ní àbí kankan.
As a family doctor, mo lè advise yín.
You are not my dad.
Okay. Sister Morayo, ṣé rí ọkùnrin tẹ wá tìtorí ẹ̀ ń ṣe kínní yìí? Tó bá dọ̀là, tó bá kọ́ ilé nǹkan, what would you do? Kí lẹ fẹ́ ṣe? Yes, ó lè ṣẹlẹ̀.
I'm here for a purpose, not for counseling. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ó ní ìdí tí mo ṣe wá sọ́dọ̀ yín, mi nígbà kẹ́ máa ṣe wàásù àbí nǹkan kan fún mi. Ẹ jọ̀ọ́. At least ní bá pé mo fẹ́ ṣẹ́yún àbí nǹkan ṣe bówó yín lẹ máa gbà. Ẹ̀yin kọ́ lọ́lọ́run náà, ẹ̀yin kọ́ lẹ̀ ń pín ọmọ.
Sister Morayo.
Doctor.
As your family doctor, Dr. Olanrewaju, I am advising you that you should desist from doing this abortion because mi ò ní bá yín ṣe, and that is final. Mi ò lè ṣe.
Kò sí problem.
Better. Final.
Ẹ̀yin lẹ mọ̀, tó bá wọn ìkẹ́ ṣe, tó bá wọn ìkẹ́ má ṣe. Tó dẹ̀ ń sọ bíi pé olóṣèlú nìyí, kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn lẹ́ ń campaign fún Buhari ni?
Shit. Look at her. I advise her.
Ah, báwo ni? How are you? Kí ló wá dé tọ́rẹ́ mi ṣe bẹ́ẹ̀?
Ah, ọ̀rọ̀ wọn máa sún mi o. Mi mọ nǹkan tó lé ń bẹ̀ kán gbé kinní kúrò lára mi. Ìṣẹ́jú bẹ́ẹ̀ náà fi ń ṣe. Ẹ́ wọ́n kò tẹ̀ ń pàrọwà tí ò yẹ kán pọ́n kàn pa fún mi ni. Whereas owó ni mo fẹ́ san náà. Kò dẹ̀ síjà ń ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ń ṣàmì ni.
Kò sí problem. But ṣé wọ́n ṣì fẹ́ ṣe ṣá?
Bẹ́ẹ̀ ni sà, mo sì fẹ́ ṣe.
Ok, kì í ṣe problem. Ìgbà mélòó la fi ń ṣe kínní? Ṣé o ti jẹun?
Ah, mo ti jẹun, mo ti jẹun.
O ti jẹun. Ìgbà wo ló wá fẹ́ ṣe?
Tẹ́ bá ní yá ń sinsin, mo ti ready.
Lénìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà, kò sí problem. Wọnú mọ́tò. Wọnú mọ́tò.
Ọ̀rọ̀ ń bá ro máa ro fọ, ẹ̀fọ́ ń bá ro máa jẹ̀kọ. Ọ̀rọ̀ tó bá jẹnu lọ, ojú la fi ń wò. Ọ̀rọ̀ tó bá dojú lọ, o ètè la fi ń wo ọ̀rọ̀ náà. Alánú lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀.
Òun rìn náà.
Èsì akósí ni lẹ́nu.
Ṣé Desmond fẹ́ sọ fún mi pé òun ò rí call mi ni? Láti bí ìjẹta, ó kọ̀ kó wá sílé. Ọlọ́run má jẹ́ kó fi bọ̀bọ́ ìbò mi o. Ẹ dúró náà. Àpòtọ́ ni nǹkan tó ń sọ. No, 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 kò lè jẹ́ bẹ́ẹ̀. No. Pé Desmond ti ń hang out pẹ̀lú another lady. Ah, no, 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 kò lè jẹ́ bẹ́ẹ̀. Ah, no. Ah, mo jẹ́rìí ẹ̀. Ah, no. But kí ló tí ò pick call mi láti jẹta? Ṣé ó máa ní òun ò rí call mi ni? Ah, ìwọ náà máa ṣàánú mi báyìí o. Bóyá dúró náà. Ṣó lè jẹ́ pé nǹkan tó ń sọ fún mi òótọ́ ni ṣá? Ah, ìwọ náà máa ṣàánú mi o. Wọ́n máa jẹ́ kó fi bọ̀bọ́ ìbú mi o. Wọ́n máa jẹ́ kó jèrè ọ̀rọ̀ lára mi.
Ó dàbí ayò ọlọ́gbọ́n.
Mo gbéra báyìí. Ọlọ́run, Ọlọ́run kó mi mọ̀, ṣó tó ti sú mi.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n.
Ọ̀rẹ́, kí ló tó pè mí pèdè àbẹ́yẹn? Kí ló ṣẹlẹ̀?
A máa dà fún ẹ. Ṣebí nǹkan náà ọmọọṣẹ́ mi yẹn ni Lọ́ládé, àbí o mọ̀?
Mo mọ̀ náà.
Òun ló sọ pé òun fẹ́ rí ọ̀rẹ́ mi. N bá òun gbé jẹ́ kúkú pè é, kó kúkú wá. Kí n dẹ̀ pé ó lè sọ ohun tó fẹ́ rí ẹ fún.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ rí mi fún?
Kò sọ nǹkan kan fún mi o, ẹ mọ̀ ra ọmọ yẹn o.
But Lọ́ládé ọ̀nà nǹkan.
Ó wà around, ó wà around. Lọ́ládé.
Ma.
Mo ti ń bọ̀ pé mi ò understand.
Ẹ ká sọ ma. Yes ma. Èmi ni ma.
Lọ́ládé, ìwọ ló pè mí pé o fẹ́ rí ọ̀rẹ́ mi. Nítorí títí ẹ, mo ṣe pé wá, so that wàá lè sọ wọn lọ́dọ̀ sọ ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni mà, èmi mo ní mo fẹ́ rí yín mà. Then ọ̀rọ̀ tí mo fẹ́ rí yín fún, mi mọ bí mo ṣe máa sọ.
Èwo ni àmọ́ ń bẹ̀? Ṣó fẹ́ ka excuse ẹ kò lè rí nìkan kò lè bá sọ̀rọ̀?
Ah, rárá mà o. Ẹ̀kọ́ ní ìkẹ́ kúrò ń bẹ, ẹ̀yin náà lè wà ń bẹ́ẹ̀ tí máa fẹ́ sọ. Ó kàn jẹ́ ní pé ọ̀rọ̀ yẹn wà between life and death. Ìkan tí mo rí ni wípé ẹni tí ẹ̀ ń fẹ́ tẹ́lẹ̀, ẹni tó wá ń fẹ́ nísìnyí, ẹni ẹ fẹ́ ṣe wọ́n ní jàǹbá.
Ah, Desmond nìyẹn.
Desmond ló máa jẹ́. Bọ̀ ibo ni wọ́n ti gbọ́ information yìí?
Ah, inú ẹ̀mí ni.
Inú ẹ̀mí.
Ẹ̀mí ló sọ fún mi.
Ẹ̀mí? Ẹ̀mí ṣá.
Hmm.
Lọ́ládé.
Ma?
Máa lọ.
Okay, ma.
Ẹ̀mí ṣá, ṣe rò pé ẹ̀mí ló sọ fọ́mọ yìí?
Ẹ má yẹ ká ṣe báyìí o. Ẹ mọ̀rọ̀ wọn mọ̀ yìí. Ẹ ibi tán tójú bọ̀ dé àwọn ò mà dé bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ò fẹ́ kó jẹ́ ká fọ̀rọ̀ yìí ṣeré, ọ̀rẹ́ mi, jẹ́ ká act fast. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tí èèyàn bá ń jà pé kí èèyàn kú náà.
Tẹ bá ń jà bíi ká kọ́ bí báwo? Kí ni kò ṣe sí? Kí ni kò ṣe sí? Kí lẹ fẹ́ kó ṣe sí? Ẹ ṣé nǹkan tó jẹ kọ́ ló yọ ni? Ohun tó jẹ ló yọ o.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò.
Wo, èmi ò mọ nǹkan tó lè ṣe sí ṣá anyway.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Wá babe, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ sí sórí ibi tó wà yìí, ó ní láti pariwo. Wọn kì í pariwo ń bí o. Pa calm down, anything tó bá fẹ́ sọ, calm down, low voice ẹ̀, ó mọ ògiri létí. So má rò pé bó ṣe ń jó ẹ lára tó ń ó yẹ ọkàn máa sọ̀rọ̀ anyhow. No, calm down, ó yẹ ẹ.
But màmá ẹ̀, nǹkan tí mo bá náà pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, ìbọn mo kàn nídìí ìbọn ni.
Ọmọ àǹtí mi, stop ṣe bẹ́ẹ̀, má sọ irú ẹ̀ mọ́. Ìbọn ló pè just like that. Ṣó fẹ́ ra bàtà ni àbò fẹ́ ra ṣòkòtò láyìn kó fẹ́ lọ àkàrà lọ́jà? Má sọ irú ẹ̀ mọ́.
My dear, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rìnrìn ẹjẹ́ àsọpá rìnrìn. Ah, ìbọn ló pè bẹ́yẹn just like that. Jọ̀ọ́ o, kí ló fẹ́ fìbọn ṣe?
Mo ní assignment kan tí mo fẹ́ carry out. Lọ́jọ́ wo? Màmá yẹn tí má fi gbà bọ́ ẹ̀ láàárọ̀ báyìí, má dá padà lálẹ́. And nǹkan tí mo dẹ̀ fẹ́ náà pọ̀, just ọta mẹ́ta péré ni mo fẹ́ nú ẹ̀.
Wá, onímẹ́ta ló need, ó máa tó ẹ. Tó bá yín báyìí, ṣé kò ní lọ báyìí?
Kò lè lọ sẹ́gbẹ̀ẹ́.
Kò dẹ̀ ní lọ báyìí.
Kò lè lọ.
Ìyẹn túmọ̀ sí pé o miss target.
Yeah.
Good target.
Yes.
Let me tell you something if you don't know.
Okay.
Ọ̀tá ló pè just like that. Àbí o mọ nǹkan tí wọ́n ń pè ní ọ̀tá ni? Do you know how much they are selling the one bullet?
Bàbá ẹ̀ tún padà sẹ́yìn. Ẹni tó júwe bíbá yìí fún mi, tó júwe ọ̀dọ̀ yẹn fún mi, sọ fún pé tí n bá débi màá rí confam. So èmi náà tí mo dẹ̀ wá, mo dira wá ni ẹrù wà nílẹ̀.
100, 100.
Sisi, wo bí o pé o fẹ́ lò ní ìṣẹ́jú 1, ìṣẹ́jú 8 àbí ìṣẹ́jú 10, o máa fill form. You understand? O máa fill form.
Exactly.
Kí ló ṣẹlẹ̀?
Àmì ni tó train ẹ̀ náà sọ pé normal ń ṣe normal, but you know a lè no, o máa fill form.
Kò lè tó bẹ́ẹ̀. Alẹ́ ọjọ́ kan ṣu náà mo fẹ́ lo ìbọn yìí, wọ́n dẹ̀ dá padà fún yín.
Ó mọ̀ ṣẹlẹ̀, o bá lò fún 1 minute or 1 seconds, o must láti fi fún.
Ṣèbí fọ́ọ̀mù ni ẹ ó yá mẹ́ta tí fífọ́ ẹ máa gbébọn fún mi.
O kọ́ sí wàhálà, máa fi fọ́ọ̀mù yẹn. Wọ́n lè máa lọ, jẹ́ kí èmi àtàwọn àti mi kájọ finúkonú, ká foríkorí. Ó ti yẹ má lọ.
Notwithstanding, madam, ẹ ní láti bá wa dé station wa torí a ní ọ̀rọ̀ kan tàbí méjì tá a máa béèrè lọ́wọ́ yín. Since ẹ ti fi ìdájọ́ sí ọwọ́ ara yín, ẹ ní láti tẹ̀lé wa dé station wa.
Yes.
Station.
Bẹ́ẹ̀ni, ẹ mú bẹ́ẹ̀ já lọ.
Ó yá náà.
Mo ti ṣàlàyé fún yín náà.
Ẹ má worry, tẹ́ bá dé station wa, so gbogbo nǹkan tó ṣẹlẹ̀ máa lọ sọ́bẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sẹ́ mọ́ ká?
Ẹ no, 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 madam.
Final whistle bo bo bo. Final whistle bo bo bo. Final whistle bo bo bo. Final whistle bo bo. Ó jọ bí òwe. Ayé mi ni, ìfẹ́ mi ni.
Ọ̀gbẹ́ni, dúró bẹ́ẹ̀, wáyé báyìí. Ìwọ mo wá dúró dé nbí. Ṣíbí wọ́n ní Jagaban, ìwọ ló lẹ́nu, ìwọ ní Cinderella tó lágbára tó lè jà Zazu ní àbí tó ń gapá. Ìwọ mo wá dúró dé báyìí o. O lọ ń sọ̀rọ̀ ọjọ́ yẹn pé tèmi bá gba létí ọwọ́ mi máa Steve. Wo, mo ti múra gbọ́ngbọ́n, mo ti jẹun gbọ́ngbọ́n, mo ti tilẹ̀kùn gbọ́ngbọ́n, màá fẹ́ nú ẹ̀ palẹ̀ ni.
Mo mọ̀ yín pé bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ náà nìyẹn, bẹ́ẹ̀ lápàyàn ṣe máa sọ̀rọ̀. Abẹ́rò pé mi ò mọ̀ pé ẹ fẹ́ ṣẹ́yún fàǹtì mi.
Àǹtí ẹ oyún, níbo ló ti gbọ́?
Ẹ fẹ́ deny.
At your age.
Ẹ fẹ́ deny wọn àbí? Abẹ́rò pé mi ò mọ̀ pé ẹ ní kó lọ ṣẹ́yún. In fact, mọ́mì gan ti gbọ́. Mọ́mì ti gbọ́, èmi ìdẹ̀rẹ́ tí mo sọ fún mọ́mì.
Ìwọ ló sọ fún mọ́mì? Ṣé kí gbígbájú fún ẹ iṣẹ́ géèyàn mi?
Tẹ́ bá tún move an inch, máa pariwo lè lé yín lórí.
Èmi ò lè.
Olè! Olè! Olè apàyàn! Apàyàn!
Olè báwo?
Olè mọ́ yín lórí.
Wá, kí ló ṣí ẹ? Olè fún ta ni?
Olè! Ẹwọ́n náà ọmọ ti ká wọn mú. Olè apàyàn!
Ìdán. Ah.
Final whistle popopo. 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 Ó jọ bí òwe. Ayé mi ni Ìfẹ́ mi ni ẹnì kejì mi ni olómi ìyá ara mi.
Ọkọ̀ yìí kan yẹ kó délé. Ta ló jó táyà mọ́tò yìí?
Èmi ni mo jò kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí.
Kí ló tó fi jó táyà mọ́tò mi?
Máa bí mí léèrè tó máa jẹ lò.
Ọjọ́ táyà mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà irú.
Ìyáálé mi, ẹ fi wọ́n lé ẹgbẹ́ bá yín gbé àjọmọ̀ wa ni.
Àjọmọ̀ yín ni.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni supporting striker, òun ni striker. Ẹ jọ ẹ sọ reason tẹ̀sí jo táyà mọ́tò.
Ká sọ reason tá a ṣe ju táyà mọ́tò.
Yes.
Jọ àtìgbà tó sì ń lọ, kí ni kókó nǹkan tó mú bọ̀ nílé?
Kókó nǹkan tó mú bọ̀.
Ẹ kò tiẹ̀ yé wa.
Ṣé ìgbà tẹ́mi ti kíní kẹ̀kẹ́ tí mo fi ń kólẹ̀ kiri, tí mo wò pé wàhálà ẹ̀ pọ̀, mọ́tò yìí ti pẹ́lẹ̀, mo wá wò pé jẹ́ ń ṣe wọ́n wá sí àwọn kankan lára ẹ̀ wípé mo fẹ́ máa fi ṣe PSP àbí kí n máa fi ṣe lọ́mà, mo fẹ́ máa fi kólẹ̀, mo wá fẹ́ jáde ìṣẹ̀ wálẹ̀ yìí jo táyà.
Story for the God. Ìyáálé mi, abẹ́ ẹ̀rọ kọ yín, èmi ò tiẹ̀ mọ ohun tí mo rí lára yín gan tí mo fi fẹ́ yín. Mi ò mọ̀. Àtijọ́ tẹ̀sí ń lọ tẹ̀sí ń bọ̀, kò sí kókó yín, kò sí nǹkan kan. Mi ò rí.
Ọmọ tó rí lára mi.
Mi ò rí o. Mi ò bóyá oògùn gan lẹ tẹ̀ fífẹ́ mi gan ni Ọlọ́run ló mọ̀.
Èmi ò fògùn fẹ́ ọ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣàlàyé.
Níwọ̀ kí ló fi yàtọ̀ sí kẹ́ẹ̀gì dísù? Àbí kò ní ta fún wèrè tó ya tàtú sí ẹ lára. Tàtú lódì sí Fèmí tẹ́mi náà rò pé wà invoke, àṣọ wà invoke kankan. Ìjọ ó dà pé kí ni piclips tó lò ó jẹ́ kí ọ̀nà mọ̀ rí rẹ̀. Ìjọ ta gbẹ́nu sáhùn, ìjọ ta lọ lẹ́yìn dáàdì ẹ̀ bọ́ sí fẹ́ bọ́lẹ̀ lẹ́nu staircase rẹ̀ tán bọ̀ nígbà tá a dúró orí wọn dàbí bọ́nẹ̀tì mọ́tò.
Ìyáálé mi, ṣe é gbọ́.
Wọ́n wá ń sọ̀rọ̀ sí mi.
Ojú yìí máa bólẹ̀ tẹ́ bá wà ní yàrá mi lálẹ́ yìí. Ṣé mo pé yàrá mi lè ti bọ̀? Ṣé mo pé yàrá mi lè bọ̀ lálẹ́?
Ojú tèmi máa bọ̀.
Ó máa bọ̀.
Lójú tó ti bàjẹ́ tipẹ́. Ó dà ìpele yóò mọ nǹkan tó ti. Kí ni rísìn tẹ́ ẹ ṣe jo táyà mọ́tò mi? Mo fẹ́ mọ̀.
Ìdí tá a fi jò ó ni pé kò sí ọjọ́ tó lọ lọ́jọ́ ayé ẹ̀ torí ọkọ̀ bùdé rí. Àfi sítórì àfẹjọ́ sọ́fi ṣí ẹ̀dì.
Ìwọ náà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n tó dàbí bátìrì márùwá yìí, ìwọ náà sọ̀rọ̀.
Mo dúpẹ́.
Ó ga o, ó ga o, ẹ̀yin. Ẹ jọ ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé àwọn pé tẹ́mi bá fẹ́ bójú yín jẹ́ǹsì, mo sì máa fẹ́ yàwó mi. Ó dà pé ẹ fẹ́ mọ̀ ṣe mítìn láàrin ara yín. Màá wá fẹ́ yàwó mi. Tí n bá wá fẹ́ yàwó mi, ní tí Dáúdà yín bá fẹ́ dà, mo fẹ́ mọ̀.
Wọ́n sọ bí tó bá wù ẹ̀kọ́ lọ gbé yálà ìyá ẹ̀ wálé, ìkọ̀kọ́ ló láti máa ṣe fún ẹ. Kò sí problem.
Kò sí problem.
Adúró kegbé. Ẹbí adúró re.
Ẹ má wọrí. Ẹ̀yin méjèèjì sẹ́ẹ̀rí bí mo ṣe lọ yìí, mo fẹ́ lọ pé fọgànáísà tó máa wá fẹ́ táyà yìí. Màá dẹ̀ gbé mọ́tò jáde, màá fi sí nǹkan tí mo fẹ́ sí.
Kó o gbé fọgá 100, kó o gbé 200, ojújẹ́ máa jò fún ẹ. Ẹ̀mí àgbọ̀n.
As e dey sweet me, e dey pay you, as e dey pay you, na im dey sweet me.
Final whistle popopo, final whistle popopo, final whistle popopo.
I know this is my final whistle.
The final whistle, bí báwo?
Ṣé rí ọlọ́pàá? Ẹ jẹ́ kí n explain nǹkan fún yín.
Okay.
Ṣé rí, Florence gangan ni mo mọ̀. Florence jẹ́ àbúrò yẹ area sister mi. Ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gidi gan. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. Florence ló introduce mi sákì, ìyá ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Akin jẹ́ ọkùnrin tó máa ń matchmake èèyàn. Àwọn tó máa ń ṣe online dating and all that. So Akin ló jẹ́ kí n mọ Desmond. Ṣẹ́rí, èèyàn dáadáa ni Desmond o. Ẹni tí obìnrin fi lè yan gàn, òun ni Desmond, ọkùnrin alálùbáríkà ni.
Kí n má parọ́, kí n má jalè. Mo mọ̀ lóòótọ́ pé Desmond àti Morayo ń fẹ́ra wọn. Àmọ́ torí ọgbẹ́ ọkàn tèmi, torí selfish interest tèmi, mo pretend fún Akin bí ẹni pé mi ò mọ̀ kankan pa Desmond.
Oh, well, Alpha, ṣé kán yìí mú pepper soup wá? Okay, yeah. So, kí a má bàa bá òkú lọ sílé olóró àbí òkú lọ sílé olóró náà máa ń sọ ni. Let me do a proper introduction. Niniola, this is my childhood friend. Ọ̀rẹ́ àti ìgbà èwe mi, Desmond. And then Desmond, this is Niniola tí mo ti ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Ṣòro Niniola tó ń wò yìí, ojú ẹ̀ ti rókun, ó ti rọ́ṣà o. But this one don see o, kò kéré nínú ayé o. But one thing I can tell you for sure, ọmọ pé mi ò lè parọ́ fún ẹ. Niniola is a good girl. Like, I can bet my life on this. She is a good girl. So, I mean, the floor is on to you guys. And then, pàdé wa náà tún rè, wèrè kan náà fẹ́rẹ̀, you know, but wèrè in a good way ni o. You know?
Nice to meet you, Nini. You're welcome. You look great. So ọ̀rẹ́ mi, ó ní lucky gan láti lè rí irú ọmọ lẹ́yìn. Ah, orí bóyá rẹwà ni. Ó dùn dáadáa wá.
Kí ló dé? Ó ti tó, ó ti tó. Ah ah, ṣé ìwọ ló máa bá mi admire ẹni?
Ó ṣe wàhálà fọ́rẹ́ mi náà ni.
Fi admiration lẹ̀ fún mi.
Wà bọ̀bọ̀ yìí, má gbé kíní ẹ̀ wá o.
Ok, Níníọlá, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ṣùgbọ́n. Desmond.
Níníọlá.
Ah, Níníọlá, mi ò ní like tiẹ̀ sọ̀rọ̀ púpọ̀ because mo mọ̀ pé àgbàlagbà ni gbogbo wa tájọ wà ń bí. Mo mọ̀ wípé o ti meet ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin sẹ́yìn, o dẹ̀ ti ní different experiences, same way tó ti ní bí one or two disappointments. Ṣùgbọ́n èmi ṣèlérí fún ẹ wípé màá jẹ́ kó mọ̀ wípé mo yàtọ̀. Mi ò dẹ̀ ní fẹ́ kí n waste time ẹ o, mo kàn máa like ká mọ́ra jù báyìí lọ, ká fẹ́ra wa. Mo fẹ́ fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ni. Straight to the point. Yeah, straight to the point.
Àwa kàn shoot straight.
No, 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 stop. Fine. Ṣé o mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ meet ni? So mi ò ní fẹ́ kó jẹ́ ká sọ̀rọ̀ ká fẹ́ra wa àbí anything nísìnyí because tá bá fẹ́ sọ̀rọ̀ ọkùnrin, ojú mi ti rí a lot, so I need to be extra careful.
No, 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 I need you to get something right. Hmm? Kò ń ṣe pé Desmond kàn dédé rí ẹ and the next thing ó sọ pé òun ti ń fọ́ fún ẹ. Mm-mm. He didn't just jump the gun. No. Mo ti wo, ó mọ̀ pé àwọn ọkùnrin náà máa ń ṣàmẹ́ bọ̀. Mo ti fún ní gbogbo ló da everything nípa ẹ̀, ó ti wo picture èyí tó kọ wájú tó kẹ̀yìn, front and back, ó ti assess, mo dẹ̀ ti jẹ́ kó yé orí èèyàn tó jẹ́, so ó ti fọ́ kalẹ̀ kó tó di pé ó dé bí báyìí, honestly. So kò ń ṣe bí i pé ọkùnrin kan sọ pé àwọn fẹ́ sáré fẹ́ báyìí, ṣó yẹ ẹ̀hẹ́n.
And again gan, ilé ọ̀rẹ́ mi tó ń bọ̀ gan, o ní láàyè wà á wà òkè, kò sí nǹkan kan. Ọ̀rẹ́ mi bóyá wà, wọ́n máa ń tọ́jú obìnrin. Even nǹkan bóyá wà yìí gan, òun ló máa máa ṣe everything. Gbogbo iṣẹ́ tí ó yẹ kí wọ́n máa ṣe, òun ló máa máa ṣe. So you are working. Wàhálà ó wà okay.
Níní, nǹkan tó ń sọ yé mi, okay? Because bí mo ṣe sọ tẹ́lẹ̀, àgbàlagbà ni wá. Tí n bá rí nǹkan tí mo like, mo mọ̀. For example, tó bá rí bàtà tó máa size ẹ̀, wàá mọ̀ àbí? Same way tí mo ṣe mọ̀ pé ìwọ perfect size mi ni ẹ́. Alright? Then mo dẹ̀ assure ẹ, òtítọ́ ni màá fi bẹ́ẹ̀ lò. I don't want to deceive you. Okay? I'm ready. I'm ready.
Ẹ kàn jẹ́ kójú máa tì mí ni. Ẹ kàn, please, please. Ẹ really ní láti cool down fún mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀, a ṣẹ̀ṣẹ̀ mọ́ra wa ni. So o ní láti fún mi ní enough time kí n fi ro gbogbo ẹ̀. Pàápàá jùlọ, please, in every situation, you have to be honest with me.
I will.
Sure?
I promise.
Ó ṣe Ọlọ́run, ó bójú mi jẹ́, obìnrin mi sọ̀tàlẹ̀, matchmaking èlé látọ̀run wá ni. Bàbá yẹn dà, mo ti fẹ́ mu tí ń sìn. Fún mi lọ́tí ń sìn, ọkàn mi ti balẹ̀.
Gba stick.
Bọ̀bọ̀, nǹkan tí mo bẹ́ẹ̀ sọ kọ́ nìyẹn o. I no dey collect stick o.
Why?
Bẹ́ẹ̀ sọ ni kò máa mi, na him make you dey answer me put.
Wá, kí ló ń ṣe tó ń fún mi latitude?
Oga wa no go give you attitude now. Mo bẹ́ẹ̀ sọ nǹkan, you never answer me, o ń sọ fún mi pé I dey give you attitude. You dey fire side àṣírí.
Who dey follow you play?
Akin, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé nítorí ọ̀rọ̀ tá à ń discuss ló fi ń fún mi latitude ni?
Ẹ ṣé kò tó torí ni?
Ẹ mo dé sọ fún ẹ pé gbà lọ́wọ́ mi.
Bọ̀bọ̀, fèrè lẹ̀.
Gba stick lọ́wọ́ mi ká play.
Bọ̀bọ̀, fèrè lẹ̀, fèrè lẹ̀. Answer me first. I dey talk something, I dey tell you something. Answer me first.
Mo dẹ̀ sọ fún ẹ pé kò fi mí lẹ̀, fi mí lẹ̀ náà, jẹ́ kí n decide fúnra mi. Torí mi mo níkùn mi, bóyá mo yó, bóyá mo yó, kòkò ẹ, ọ̀dọ̀ mi ṣáà ló wà, fi mí lẹ̀, fi mí lẹ̀, I no like am. Gba stick lọ́wọ́ mi kò play nǹkan tó máa play. Gbà, play nǹkan tó máa play.
Bọ̀bọ̀, I no dey playing mood sef. Wá, kí ló ń ṣe ẹ́ náà, Desmond? Ah, ṣé o tí wọ́n fẹ́ sáré mọ̀ ìyá ọ̀ṣọ́dọ̀ṣọ́ lọ ni? Ah, ṣùgbọ́n aṣẹ́ wọn lọ kọ́kọ́ mọ ọmọ ìyá bẹ́ẹ̀ ni mo kọ́kọ́ mọ̀. No be me introduce this babe to you? Wá bọ̀bọ̀, Níníọlá là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí o. I no bring am come make you take do tana na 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 Mario pé bí ni mo máa kú sí. Eh, eh. I say make you come do chop mouth. Ìgbà ìpọ́njú ni mo mú wá fún ẹ. I realize say you and Morayo na dey get issue as at that time. And my guy head don full. The only way wey I fit take chill you out, wey I fit take make you feel good, na make I carry another kele come give you. Òun ni mo ṣe gbé Níní wá because I know say na Níní perfect for the job. So ṣé you understand? Gbogbo mẹ́sẹ̀ mi ni pé okay, fọmọ yìí kò fi step down, tó bá fi step down tán, wàá dẹ̀ fún lówó, ó dẹ̀ máa bá tiẹ̀ lọ and you go focus back on Morayo. Ọ̀dẹ̀ afẹ́ ah ah, kí ló ń ṣe?
Ok, pẹ̀lú gbogbo speech tó gbé kalẹ̀ báyìí, kí ni ìwọ wá rò, kí ló suggest pé kí n ṣe?
Bọ̀bọ̀, my suggestion is that Níníọlá na pasapasa. Wàá ṣé o mọ Níníọlá ni? Olóṣó ghetto. Ah, ògo olóṣó. Bàbá wọn funny o. I don't know whether you no dey use your sensitivity, bóyá fuse kan ti burn lórí ẹni tí ò ṣiṣẹ́ dáadáa mọ́. Ọjọ́ tí mo introduce ẹ sí ẹ, I dey use style dey tell you say ọmọ yìí ó ti rókun, ó ti rọ́ṣà, eléyìí ti wẹ odò, kò sódò tí ò ti làjà. Bọ̀bọ̀, báwo ló yín ṣe gan sef? Ṣó máa ń pàdé ẹ ni? Kò mọ̀ pé jí kànga, jílẹ̀kẹ́ kànga. Ah ah, bọ̀bọ̀, ṣó fọ́ wo mi ò lè gbà kó fi ọmọ yìí. Make she dey go, settle am, make she comot, kó dey focus lórí Morayo because Morayo wey me I know na calm girl now. Kò sí àwọn àtẹnugan jà, you understand? So táwọn àtẹnudí bá ti ń jà, wetin happen? Ẹ ti ní issue nìyẹn. Focus now, make Nini comot, no be better girl.
Akin, ṣé wàá fẹ́ gbọ́ nǹkan tí mi fẹ́ ṣe? Nítorí lọ́wọ́ bá ṣe wà báyìí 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 báyìí, èmi ni mo ní àwọn méjèèjì. Nǹkan tí mi fẹ́ ṣe ní ìsìn ni wípé Moráyọ̀, màá ṣèwé fún, ó máa máa travel. So anytime tèmi náà bá need vacation, màá lọ pàdé ẹ̀, ó máa wà gẹ́gẹ́ bí a side chick. But then ṣé wàá rí Níní? Níní máa máa handle properties mi. So màá ìyẹn màá fi jẹ́ kó wà busy so that every time ó máa wà nítòsí at my beck and call. Níní máa máa control properties mi. Nǹkan tèmi fẹ́ ṣe nìyẹn.
Láyé, kò pọ̀ ajé, kò possible.
Ó pọ̀.
Bọ̀bọ̀, lójú ẹ̀mí mi kan sọ kò possible. Bọ̀bọ̀, I dey tell you something, kò possible. Ẹ bọ̀bọ̀, wà aṣọ forí ẹ̀ gba parọ́ ni. Ah, kí ló ń ṣe náà? Ọmọ tó yẹ pé you don see everywhere. Ọmọ, má ro, má ro rárá rárá rárá. Mo sọ pé kànga lè yan sẹ, ó do níṣẹ́, kò ń ṣe nǹkan tó lè lajà. I know now, kí ló ṣe bọ̀bọ̀? Tó bá jẹ́ pé ó ṣe nǹkan kan sí ẹ lára ni, èmi as your guy, I no go let am happen. Ah, whether by fire or by force, ó lè fẹ́ Níní.
Akin.
Morayo is the way and na him I endorse, na him I support.
Akin.
I say we no be friends again. O lè fẹ́ Morayo, àwọn ò lè fẹ́ Níní ọlá sẹ̀, kò possible.
Ọ̀rẹ́ la jẹ́ náà, ṣe bá advice ló máa advice mi, ṣé wọ́n ló máa bá mi decide ní? Kí ló ṣe?
Àwọn bọ̀bọ̀, ṣé o ṣeré ni? Wo, anyways, sọ́dà pé obi tó ń ṣe ẹ̀ tó kí ní fún díẹ̀ relax, o ò lè fẹ́ ọmọ ẹ̀ ní mo sọ fún ẹ. I dey tell you something, o ò lè fẹ́, o ò lè fẹ́, o ò lè fẹ́ ọmọ.
Níníọlá, báwo ló ṣe ń ronú báyìí náà?
Báwo ni mi ò ṣe ní ronú?
Mi ò like nǹkan tó ń sọ, báwo ló ṣe máa ń ronú báyìí?
Èmi kò ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pé kí ni?
Ní pé ọkùnrin lọkùnrin máa máa jẹ́. Desmond, báwo ni mi ò ṣe ní ronú? Nígbà tó mọ̀ pé o love me, o dẹ̀ ní nǹkan fi mí ṣe, kí ló dé tó ń pretend?
Èmi ń pretend? Yes. Pé mi ò love ẹ? Níníọlá, mo love ẹ, I love you. I love you very much.
Anyways, gbogbo nǹkan tí wà àtàkì sọ pátápátá nígbà tí ẹ ń play game, yes, nígbà tí ẹ ń play snooker, mo gbọ́ everything.
Okay, sorry. Ngbà tí èmi àti Akin tá à ń play game, tó bá yẹ pé o gbọ́ dáadáa lóòótọ́, gbogbo nǹkan tó sọ mi ò gbà, mi ò gbà fún. Alright, ó kàn ń sọ̀rọ̀ ni, ó kàn ń bluff, mi ò gbà fún.
Desmond, báwo ló ṣe fẹ́ kí n believe pé o ò gbà? How?
Because mo ti ṣetán láti marry ẹ, okay? Mo ti ṣetán láti èmi àti ẹ ká jọ gun altar, ká dẹ̀ ṣe marriage, proper marriage, alright? Yeah.
Báwo ni mo ṣe fẹ́ believe pé o fẹ́ gbé mi lọ sí altar? How?
Okay, jẹ́ ká mú date, okay? Jẹ́ ká ṣègbéyàwó. Ní alẹ́ ọjọ́ ìgbéyàwó wa, màá sign gbogbo documents, gbogbo properties mi, màá fi orúkọ ẹ̀ sí, okay? Láti jọ ẹ lójú pé mo serious, I'm very serious. Then mo sì máa lo oṣù kan sí, màá wà pẹ̀lú ẹ, àjọ máa wà kó lè wà very convinced pé mo serious. Ṣé yẹn ti wà okay? Ṣé yẹn máa convince ẹ?
Desmond, this is not just about property àbí nǹkan kan. Tó bá jẹ́ pé o ò nífẹ̀ẹ́ mi, o lè máa lọ́ ń lọ ẹ, kémi náà máa lọ́ ń lọ mi. Ọlọ́run máa pèsè ìyàwó tiẹ̀ fún ẹ, Ọlọ́run dẹ̀ máa pèsè ọkọ tèmi fún mi.
Níní, Níní, God forbid pé kọ́lọ́run pèsè ọkọ mi fún ẹ yàtọ̀ sí mi, okay? Torí ẹ náà ni mo fẹ́ ṣe sign gbogbo documents, properties mi fún ẹ, kó mọ̀ pé mi àti ẹ, mi ní any plans láti fi ẹ́ sílẹ̀. Ìwọ ni ìyàwó mi, àjọ máa wà ní. So màá tún lo oṣù kan pẹ̀lú ẹ, àjọ máa wà, wà more convinced. Anything tó bá jẹ́ kó wà okay náà ni mo máa ṣe. Okay? Come on, I'm very sure. I'm sure, I'm sure.
Èdìdí ni òye, èdìdí ni òye.
Ṣe anything o.
Oore ọ̀fẹ́ Ọlọ́run
Èmi ni mo suggest ẹ, mo dẹ̀ máa ṣe.
Fẹ́ni tó bá fi
Yeah, I'm sure, I'm sure, I'm sure, okay? I'm sure, I'm sure. I want to, all right?
Orí ni, orí ni o.
Hey, hey.
So sọ pé kó lọ jókòó sínú mọ́tò mi.
Àbúrò mi lélẹ̀, a máa fọ̀ ní eléèkẹ́.
Èmi ò dispute pé ọmọ ọgbọ́n ni àbí ọmọ ọgbọ́n kọ́. Mi ò wá okay bí mo ṣe rí ń bẹ̀rẹ̀. We need to talk now. Sọ pé kó excuse, kó lọ jókòó sínú mọ́tò.
Ẹ ọ̀yá náà, kò sí wàhálà. Alpha, ọmọ ìyàwó lè wà ní mọ́tò, mò ń bọ̀. Ẹ a máa lọ sí. Ìyá kò mú wa pẹ̀lú ẹ̀. So báwo ló ṣe lọ?
Okay, ṣòro mo ní kí n sọ fún ẹ pé deal yẹn ti set.
Omi yẹn?
Yes.
Wàá ṣe eré nínú mi.
Oh, so a ti bẹ̀rẹ̀ sí ní plan wedding by best lady mi. Even lánàá gan mo lọ rí event planner. So everything is under control. Mo dẹ̀ máa kick action lálẹ́ ọjọ́ wedding.
Ìyẹn make sense. Wàá ṣe eré nílé mi gbà síbẹ̀. So gbogbo àwọn document yẹn kó gbà ló máa sign level.
Torí ẹ̀ náà mo fi fẹ́ ṣe wedding. Ó ti sọ fún mi pé alẹ́ ọjọ́ wedding yẹn gan lòun máa tọwọ́ bọ̀wé. Yes, kó dẹ̀ sign ẹ̀. Kémi ṣe nǹkan tẹ́mi fẹ́ ṣe.
I trust you, I trust you. Okay, ìyẹn make sense. So that means pé aláyẹ̀ máa mọ̀ ọ́ nìyẹn.
Kò yẹ kó sọ nǹkan bẹ́ẹ̀ yẹn ta náà.
Na true, na true. Alright.
So àwọn máa ríra later now.
A ṣe níní orí ẹ̀ máa bẹ̀ táyì.
Final whistle po po po. Final whistle po po po. Final whistle po po po. Final whistle po po po.
Tó bá jẹ́ wípé Desmond mu juice tí mo fún ní alẹ́ ọjọ́ wedding, Desmond á ti lọ sọ́run báyìí.
But document wà tí ẹ jọ sign, ibo làwọn document yẹn wà?
Ó wà nínú báàgì tẹ́ gbà sílẹ̀ lọ́wọ́ mi.
Ọ̀rọ̀ tó bá dojú lọ o.
Ṣé o mọ̀ pé wọ́n ṣe mí níkà, mo fẹ́ ṣe kà padà, ìka ń kún onítọ̀hún ni. So tó bá jẹ́ pé àwọn ọ́fíìsà yẹn ò wọlé, wàá ti tẹ́fẹ̀ẹ́ inú ẹ̀ gan nìyẹn o.
Ká ṣáà máa dúpẹ́. Ṣé rí? A ní kọ́mọ má mọ̀ bẹ́ẹ̀. Ọmọ ti mọ̀ bẹ́ẹ̀. Ọ̀bẹ dẹ̀ ti gé ọmọ lọ́wọ́. Ọmọ wá sọ ọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ ṣàjọ nítorí tọ́lọ́. Ẹ ṣe máa ràn mí lọ́wọ́. Tẹ máa yọ mí nínú problem tí mo kóra mi sí. Mo dẹ̀ promise yín. Mo promise yín. Ọlọ́run dẹ̀ mọ̀ pé nǹkan tí mò ń sọ ìyàtọ̀ kan mi ló ti wá. Bí mi jẹ́ tún ṣe irú ẹ̀ mọ́, tẹ bá yọ mí nínú ilé, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́. Gbogbo nǹkan tẹ bá fẹ́ pátápátá ni mo máa fún yín, ẹ jọ̀ọ́.
Ṣé o rí? Mo kí ni ká ti gbọ́? Mo ṣe wedding lánàá. Mo wá station lónìí. Ẹ́ èèyàn tó tún wá mú ẹ, èèyàn tó tún wá súnmọ́ ẹ, best lady, èèyàn tó jẹ́ ọ̀rẹ́ ẹ, wọn ló tún wá arrest ẹ. Ẹ Ọlọ́run ṣeun náà pé o ti sọ pé this is your final whistle. So kò sẹ́jọ́ lọ́wọ́ tiwa, a máa tender ọ̀rẹ́ Fún DPO, bóyá wọ́n máa gbé ẹ lọ sílé ẹjọ́, bóyá wọ́n máa tú ẹ sílẹ̀. So àwọn náà máa decide nǹkan tó máa ṣe.
Èsì àkọsí mi lẹ́nu.
Kò sí nǹkan tí mo lè ṣe sí.
Ìfẹ́ kan, ìfẹ́ kan kò máa ṣe pín sí méjì ọgbọgba.
Bímpé, lady kan máa ń wá sí supermarket ọ̀dọ̀ yín. Mọ́ráyọ̀ lórúkọ ẹ̀.
Àǹtí Mọ́ráyọ̀.
Mọ́ráyọ̀, yeah.
Ọ̀rẹ́ àǹtí mi, mo mọ̀ wọ́n. Mo mọ̀ àǹtí Mọ́ráyọ̀ dáadáa. Kò pẹ́ tó kò lọ́dọ̀ wa gan. Everyday ló máa ń wá. Even gan ẹni tó fẹ́ fẹ́. Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, ṣe ni ẹ kàn fi wọ́n sílẹ̀.
Ah, kí ló dé?
Mi ò mọ̀. Ọkọ̀ jí tiwọn náà ni. Ẹ mọ̀ pé àǹtí mò ń jẹ́ ń dá sọ́rọ̀ wọn. Èmi kọ̀ rọra fetí kọ́ wọn bá tọ́ sọ ni. Ẹ kí ló ṣẹlẹ̀ tẹ́ ń béèrè?
Má worry. Mo kàn ṣáà fẹ́ kó máa bá mi ṣọ́, máa bá mi monitor ẹ̀ from time to time.
Ẹ ṣọ́. Kò ṣe pé ó ṣẹ̀yìn.
Irọ́, kò ṣe mí rárá. Wàlá, kò ṣe mí.
Ẹ jẹ́wọ́ fún mi o.
Kò ṣe mí rárá, kò ṣe mí.
Ìyẹn ò lè, ó kàn máa ná yín lówó ni.
Àkọ any amount ó yẹ kó mọ̀. Ó yẹ kó mọ̀. Kí ni price ẹ? Name your price.
Ẹ máa send account number.
Ẹ kò sí wàhálà.
Ìyẹn lẹ wá pè mí wá fún. Ẹ ti bá mi sọ lórí fóònù.
Ó mọ̀ yín pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé tèmi bí èmi àti ẹ bá ṣe jọ ríra ń sìn, òun gan náà ni ó máa wà jẹ́ kó wà òkè dáadáa, but má worry, in the course of time wà á mọ reason tí mo fi sọ nǹkan tí mo sọ yẹn. Ó ṣe gan.
Ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láyà ó dàbí ayò ọlọ́gbọ́n.
Ibi lọ sọ fún wọn àbí?
Ẹ jọ Láti bọ̀.
Ibi ni. Ẹran o.
Ẹ káàsán, ẹ rà sà.
Ẹ kú iṣẹ́ sà. Ẹ jọ, lady kan la béèrè. Lady yẹn ó ga, ó pupa, ó thick báyìí. Yeah, Moráyọ̀ lorúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yo, actually, ọ̀rẹ́ mi ló ní bíbá. So mi wá mọ ẹni tí ẹ ń sọ. Ṣé kan lára àwọn staff tó ṣe ń?
No, no, no.
Irọ́.
Ṣé rí Mọ́ráyọ̀ tá à ń sọ yẹn, ọ̀rẹ́ mi ni. So yẹn kan wá sọ fún mi pé ẹ̀gbọ́n yẹn ní hotel, pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn ló máa ń wà. So òun ló jẹ́ ká wá wá síbí.
Bẹ́ẹ̀ni.
Bóyá woman ta ṣẹ̀ṣẹ̀ gbà sí kitchen yẹn tó ń dáná yẹn àbí?
Irọ́ kọ̀ọ̀kan. Moráyọ̀. Moráyọ̀. Báwo ni? Ẹ̀gbọ́n, good evening. Ẹ jọ̀ọ́, ìwọ ni mo wá wá o. Nítorí títí ẹni gbogbo wa fi wá síbí jọ. Moráyọ̀, mo bẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Dáríjì mi jọ̀ọ́ fún gbogbo nǹkan tí mo ṣe fún mi ò mọ̀ mọ̀. Gbogbo ìgbà yẹn ìgbà ìmọ̀ ni everything tí mo àní mo ti ṣetán láti ṣàtúnṣe, ìwọ kan fún mi chance jọ̀ọ́. I'm sorry. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ bá mi bẹ̀. Ẹ má béèrè nǹkan tí mo ṣe nítorí gbogbo nǹkan tí mo ṣe ò dáa, kò ṣeé gbọ́. Ẹ kọ ẹ bá ń bẹ̀.
Who is this person?
Desmond tí mo sọ̀rọ̀ ẹ̀ fún gbà.
Èmi ni Desmond, èmi ni Desmond, mo ṣẹ̀, ẹ kàn bá mi bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Desmond.
Yeah.
Ẹ̀rín ẹ̀ kàn pa mí. Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ ń sìn náà torí kò yé mi.
Gbogbo nǹkan tí mo ṣe ni mi ò mọ̀ mọ̀, mi ò wọ́n láì, mi ò mọ̀ mọ̀, jọ̀ọ́, mo ń bẹ̀.
Ṣé kò lè tún padà wá sínú ilé mi? Kó wá kúnlẹ̀ kó wá máa bẹ̀bẹ̀.
Ẹ kàn ṣèmi nìkan ni mo wà, gbogbo wa náà ni.
Mi ì rí wọn, mi ì rí anybody pẹ̀lú ẹ̀. Wá pé gbà yẹn tíyàwó ẹ̀ ti fọ́ kinní mọ́ mi lórí, mo gba bẹ̀ kú ni. Ṣó lè máa lọ bẹ òkú ṣá?
Ọlọ́run má jẹ́, Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀.
Ọlọ́run má jẹ́. Kò tiẹ̀ sí problem, èmi ti move on.
Má move.
O lè fi tiẹ̀ báyé mi jẹ́, èmi ti move, mo ti move on.
Má move ṣe jẹ́ báwa méjèèjì lájọ wà níjọ, má move, ẹ̀dẹ̀ bá mi bẹ́ẹ̀ náà.
mo tiẹ̀ ti lọ.
Jọ̀ọ́, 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 má move, jọ̀ọ́, jọ̀ọ́.
Jọ̀ọ́, má bínú. Ráyọ̀.
Desmond, mo ti move on. Ṣé ẹni tó wọlé tó ń pè lẹ́gbọ̀n ẹ̀ kò ń ṣẹ̀gbọ́n mi o. This is my husband. Ọkọ mi lélẹ̀, inú ilé mi ló ti wá bá mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó lóun ti marry, ó dẹ̀ ti lọ nìyẹn, he's gone. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá máa lọ.
See, baby.
Yes, dear.
Jẹ́ ká pàdé nínú.
Bó ṣe jẹ́ nìyẹn.
Moráyọ̀, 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 Moráyọ̀.
Ẹ ní sùúrù, but kí ló máa ń ṣe àwọn ọkùnrin báyìí? Ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ lẹ́ẹ̀kan, ó ní tó bá jẹ́ pé ìgbà yẹn wọ́n bá ti la nǹkan mọ́ òun lórí tóun bá ti lọ, ta lè máa wá máa bẹ̀ ń bíbá ẹ̀ sìn? Ẹ kò dá báyìí náà.
Ayé mi ni, ìfẹ́ mi ni, ẹnì kejì mi ni, olómi ni, ìyá ara mi ni, Bá rọ̀ bórun bá ràn àjọ ń lọ nìyó.
Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. Ó dẹ̀ mọ̀ pé tí eléyìí ò bá ṣẹlẹ̀, nǹkan mi lè tún lọ ṣẹlẹ̀. So mo fẹ́ kó take heart ni o, mo fẹ́ kó mójú kúrò gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti already happen, ó ti yẹ. Please just take heart, ká gbàgbé ẹ̀. Ọlọ́run máa ṣe ètò dáa, ó ti yẹ, ètò dáa ọgbọ́n Ọlọ́run máa ṣe fún wa.
It has gone like that.
Hey now.
Ìyẹn Morayo àbí? Morayo has gone.
I go feel your pain.
Mo ti lose Morayo. Ìyẹn túmọ̀ sí pé mo fi ọwọ́ ara mi, mo fi lé dànù, mo lé Morayo dànù, mo lé kónú ilé ayé mi. Mo fi àdá pa ikún, ikún lọ, mo tún san àdánù. Jọ sọ fún mi, níbo ni mo ti fẹ́ rí irú ọmọ obìnrin bí irú Morayo mọ́ nílé, bí irú Morayo láyé mi, níbo ni mo fẹ́ rí?
Ọ̀rẹ́ mi, má bínú, but I know your pain, I can feel everything.
Má sọ fún mi pé you know my pain, because you can't feel anything.
Ọlọ́run máa pèsè ẹni tó ju Morayo lọ fún ẹ. After all, o lose property ẹ now, so please just take it easy. Nǹkan tó ti ṣẹlẹ̀, wàá tún rí ẹni tó ju bẹ́ẹ̀ lọ, tó ju Morayo lọ yìí, wàá rí, wàá rí now, you see it.
Màá rí ẹni tó ju Morayo lọ.
Sure, you see it.
Ìwọ ló máa introduce ẹ sí mi.
Ọlọ́run máa wá jáde.
Ọlọ́run á wá jáde. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run máa sọ̀kalẹ̀, ó máa wá sádùúgbò mi, àbí?
Oh, and again, you know yourself, see, oh, tẹ mo drink ẹ gan. Bama, please, see you drink. Bama, please bring drink.
Final whistle, po po po. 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 Final whistle, po po. Jọ bí òwe.
Wow. Ọmọ, sí eléyìí tí mo bá ń báyìí, inú mi kàn ń dùn ni. In fact, tíyàn bá gẹṣin nínú mi, kò ní kọsẹ̀, nítorí wípé kí ni nǹkan tí a rò pé kò ní ṣeé ṣe tó padà wá ṣeé ṣe, ìyẹn ló jẹ́ kí inú mi máa dùn, torí pé irú mood tí mo bá yìí orí ẹ̀.
Ẹ ṣe gan.
Ó jàre.
Ẹ pa èmi lọ́lọ́pẹ́.
Ẹ kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Èmi ni, èmi nínú mi dùn jù, èmi gangan lọ́lọ́pẹ́.
Ah ah, ìwọ kọ́ lọ lọ́pẹ́.
Èmi lọ́lọ́pẹ́.
Are you okay? Okay, jẹ́ ká má drag yẹn gbà yẹn, má jẹ́ ká drag yẹn gbà yẹn. Níbo lẹ lọ?
A fẹ́ lọ fún dinner.
Ẹ fẹ́ lọ jẹ dinner?
Yeah.
O sí nǹkan tẹ̀sán nísìnyí ni pé tí mi ò bá rìn sásìkò báyìí, ẹ máa lọ jẹ dinner yẹn lẹ́yìn mi. Irọ́ lẹ pa. Àjọmọdé bẹ́ẹ̀ ni mo gọra mi tì, àjọmọdé bẹ́ẹ̀ ni, àjọmójú ara dé bẹ́ẹ̀ ni.
Kò sí problem, ọ̀rẹ́ ní síbẹ̀ lọ.
Ọ̀rẹ́, báwo wà lẹ́nu tí ẹni gbogbo ẹ̀ bó ṣe ń dùn tó ń dùn tó ń dùn yìí, ẹ Ọlọ́run jẹ́ kó dùn lọ, ẹ nítorí Ọlọ́run má fẹ́ ẹ ọmọkùnrin dàgbà, very fine girl.
Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́pọ́n.
Purchase your tracks today.
Èdìdí ni òye, ah, èdìdí ni òye. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni òye, fẹ́ni tó bá fi fún.
Mr. Zion.
Orí ni, orí ni, orí ni o, orí ni, orí ni o, orí ni, orí ni o, ee. Gbálà kórè kò mí o à, ee, aya bí ìyá mi. Final whistle popopo, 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 final whistle popopo. Ó jọ bí òwe. Ayé mi ni, ìfẹ́ mi ni, ẹnì kejì mi ni, olómi ni, ìyá ara mi. Bójò bára bórun bàràn àjọ ń lọ ni.
Purchase your tracks today.
Bójò bàrọ̀ bórun bàràn àjọ ń lọ ni. Èṣù onílé yàrá o, Èèyàn ò ní lè yà wá o.
Mr. Zion.
Ó dọjọ́ ògbó wa. Tẹ́ni tẹ́ni èkìsà níta tán aya mi. Ìwọ ló ní mí. Akèrègbè fẹ́mi tó bẹ nínú ọkàn rẹ o. Má ṣe jẹ́ kó fọ́ o. Má jẹ́ kó di tẹnì kankan rárá o.
Purchase your tracks today.
Kò lómi ní ayé mi ni òye. Fọ́tò ló máa yà wá o, òun ló máa fi yà wá o. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n. Ọ̀rọ̀ lọ́kọ láya ó dàbí ayò ọlọ́gbọ́n.
Purchase your tracks